Ẹ wo Wàsíù, tiẹ̀ ti ta, ó ti gbé. Wàsíù, orí burúkú tó fẹ́ ṣe o máa ṣe wo ìṣó oníbọn mu wà yìí tó kú bọ̀ lélẹ́yìí o, kò lè tuntun, kò lè mọ̀ kó fẹ́ kú. Wàsíù ti dẹ́wù báyìí ní máa fún ẹ písù kékeré, ó ti gbé o, ó ti rí. Ok, ẹ ló pa Wàsíù, wọ́n ti wá.
Gbàgbélébù ẹsẹ̀ gbẹ rẹ̀.
Wàsíù, ó ti wá díẹ̀ lánàá, olómi olómi ò dé sùrọ̀, ṣé mo dé sùrọ̀ báyìí? Ó ti kò tí ẹ̀ wọ́n.
Gbélébù ẹ̀ ọ̀ tó máa lọ.
Orí ẹnu ẹ̀ pólà, ẹ̀gbọ́n mi, ẹgbẹ́ fídíò fún kí ẹ bá ṣe fi kọ́ ní pé èmi ni Wàsíù ó ti rí.
Má yẹ kí lẹ́gbẹ́ bínú o.
Wàsíù, ikú pa ẹ́.
Má yẹ kí lẹ́gẹ́ bínú o.
Wọ́n ní òdìdá òdìdá ebi ló wá ní sí.
Pólà.
Àwọn pólà kọ́ máa pàdé.
Má yẹ kí lẹ́gẹ́ bínú o.
Ẹ wo oríṣi tó wà lẹ́ o ti wo òun rè wọ́n ti gbà máa pa ẹ́, ó ti rí. Ẹ̀yin fáǹsì mi, ṣé ìràbọ̀ wálé? Ẹ gbàgbé, ṣé ìràbọ̀ wálé? Ooo, Isaac, ṣé n kò délé?
Ó máa kó lọ.
Ẹ kí kò délé, ẹ̀gbọ́n mi, ẹ bẹ́ẹ̀ ṣe wọn.
Wà á gbàgbélébù ẹ̀ sí.